Orúkọ mi ni Akeem Adéníyì Adéyẹmí.
Gẹ́gẹ́ bí àṣẹ bàbá ẹ̀yin àgbẹ̀ náà gẹ́gẹ́ bí bàbá wa dáadáa ṣe, kí lẹ lè rí sọ nípa kí lẹ rí sọ nípa bàbá?
Nínú la fẹ́ kà nínú eyín Adépẹ̀lé. La fẹ́ kà bàbá pọ̀ ìlà fẹ́ kà lórí kẹ́kẹ́.
Nípa gbogbo àwọn bí ìrànlọ́wọ́, bí oore ṣíṣe, kí lẹ lè bá wa sọ nípa wọn?
Àwáyé àìkú kan ò sí, alákàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Sí àwọn ọmọ bẹ̀rẹ̀ látòrí Barrister Babátúndé Adéyẹmí fi lórí Akeem Adéyẹmí tó fi lórí àwọn àbúrò wa, ẹni tó nífẹ̀ẹ́ bí mi, ẹni tó nífẹ̀ẹ́ ọmọ rẹ̀. Kì í ṣe àwọn ọmọ tí kábíyèsí bí nìkan lọ́mọ fọláàfin o. Ẹni tó bá ti jẹ́ ọmọ bíbí káàárọ̀ oòjíire, Aláàfin pàṣẹ ó dẹ̀ ṣe é ṣe pẹ̀lú ọmọdé kọ́lọ́jọ́ tó dé. Aláàfin ni ẹni tó gbé àṣà ìṣe ilẹ̀ Yorùbá ga. Aláàfin ó gbé ìgbé ayé Yorùbá, ìmúra Yorùbá, èdè Yorùbá, àṣà Yorùbá. Ọba tó jẹ́ ọba ní Yorùbá ni tí tó fi gbéṣẹ̀ lórí èpè Yorùbá náà ló sì.
Ìyẹn náà dára. Agbóṣùbà ràbàǹdẹ̀ fún yín fún láti rántí gbogbo àwọn nǹkan báyìí. Ǹjẹ́ Aláàfin Ọba Lámídì Adéyẹmí kẹta, gẹ́gẹ́ bí ọba láàrin ìlú, gẹ́gẹ́ bí bàbá ní inú ààfin àti gẹ́gẹ́ bí olórí fún gbogbo àwọn tí wọ́n ṣèlú ìlú lé lórí, kí ni nǹkan pàtàkì tẹ́ ẹ lè bá wa sọ nípa wọn, bóyá tó jẹ́ ohun tó wọ́pọ̀ tàbí tí èèyàn tó jẹ́ pé bí èèyàn bá tiẹ̀ sílẹ̀ láti mọ̀ wípé Aláàfin ló ṣe nǹkan?
Kò sígbà kan tí wọ́n ti ilẹ̀kùn ààfin lé. Ilẹ̀kùn ààfin tó wọnú ààfin méjì ni. Ilẹ̀kùn tó wà ńbẹ̀ ní 24 hours láti 1971 àtàlàfin jẹ wọn ò tí rí. Kò tiẹ̀ ní géètì. So ọba tó sílẹ̀kùn ilẹ̀ fún gbogbo èèyàn fún 52 years ni. Ọba tó ready láti gbọ́ ìṣòro ìlú. Ọba tó ready tí ó fi lè kọsẹ̀ lórí Aláàfin tó lè fa ìjà ní wípé tó bá mú Láyíwọlá, Láyíwọlá ìlú bínú, tó bá jìnnà sí ipò Aláàfin nìkan ló rí ojú ọba Adéyẹmí kẹta irú èèyàn tó jẹ́ nìyẹn.